Àrà ọ̀tún yóò dé bá Ojúbọ Ọ̀ṣun Òṣogbo ní ọdún tó ń bọ̀ Adeleke. Ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun mì tìtì pẹ̀lú bí àwọn oníṣẹ̀ṣe káàkiri àgbáyé ṣe péjú-pésẹ̀ láti ṣe ayẹyẹ àṣekágbá ọdún Òṣogbo ti ọdún yìí. Àtáọ̀jà ti ìlú Òṣogbo, Ọba Jimoh Oyetunji Ọlánìpẹ̀kun àti àwọn olórí rẹ̀, ìjòyè àti àwọn aráàlú gbogbo ló péjú síbi ayẹyẹ ọdún náà. Àtáọ̀jà ti ìlú Òṣogbo nínú ọ̀rọ̀ ìyànjú rẹ̀ ní àkókò tí ọdún Ọ̀ṣun Òṣogbo dùn jù ní ti ọdún yìí pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe lọ́wọ́ sí ètò gbogbo tí wọ́n ṣe àdúrà fún onílé àti àlejò. Gómìnà Adémọlá Adeleke àti ìyàwó rẹ̀ náà kò gbẹ́yìn níbi ayẹyẹ ọ̀hún pẹ̀lú gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀. Gómìnà Adémọlá Adeleke wàá ní ìdàgbàsókè tó pọ̀ yóò dé bá Ojúbọ Ọ̀ṣun Òṣogbo àti ayẹyẹ ọdún náà pẹ̀lú àwọn nǹkan mèremère tí ìjọba túbọ̀ máa ṣe láti gbé àṣà ilé wa ní arugẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams gbóríyìn fún ìjọba Adémọlá Adeleke fún ìfọwọ́sowọ́pọ̀ rẹ̀ lórí ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo tó mú kí ti ọdún yìí ó yàtọ̀ sí èyí tó ti ń ṣe látẹ̀yìnwá. Gani Adams tún kìlọ̀ fáwọn àṣebàjẹ́ tí wọ́n máa ń lo àkókò ayẹyẹ ọdún náà láti ja àwọn àlejò àti onílé lólè láti dẹ́kun ìwà ìbàjẹ́ náà. Ó ní àwọn ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress (OPC) yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn elétò ààbò tó kù ní ọdún tó ń bọ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.